الله عليه وسلم.
مولانا أمير الجيش، اغفر لعبدك يا حيا صلاتي.
يا ربي يا غفار.
Ẹ bá mi wí.
يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Gbogbo ẹni tí ó bá bá mi wí gbólóhùn náà, gbogbo àwọn òkú tiẹ̀ náà, Ọlọ́run ó bá wa kẹ́ wọn.
يا ربي يا غفار.
Ẹ bá mi wí dáadáa.
يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Bisimilahi kul huwa Allahu ahad.
أحد الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo kí àdúgbò àlùbáríkà tí a wà ń bẹ̀ yìí.
سلام على الماضين من علمائنا.
Gbogbo àwọn wàlíyí Ọlọ́run tí wọ́n ti sùn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mọdé lágbà ládùúgbò ayé àyín, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
على الماضين من علمائنا كذاك على الباقين من خلفائهم.
Ọ̀yá yìí. Wọ́n láwọn tí wọ́n ti lọ, gbọ́ àwọn wàlíyí Ọlọ́run tí wọ́n ṣẹ́kù.
كذاك على الباقين من خلفائه.
Ọlọ́run bá mójútó gbogbo wọn. Mo kí Maulana Sheikh Yasin.
سلام عليكم، سنة نبوية.
Aláníyàn dáadáa.
سنة نبوية.
Onínúure ọlọ́kànrè.
سنة.
Maulana Sheikh Labib, ní bí ọ̀sẹ̀ kan àbọ̀ sí méjì sísìn, èmi ni Sheikh Yasin pè fún Mauludi.
سنة نبوية.
Àmọ́ kádàrá Ọlọ́run kò jẹ́ kí n lè wá, mo wà ní travel ńgbà náà.
إجابة فرد.
Ẹ máa wá wo àmì tá a fi dẹ́ni ire mọ̀. Ẹlòmíì olóhùn fẹ́ ọ ni, irọ́ ló ń pa, kò fẹ́ ọ. Bẹ́ẹ̀ abádẹ́ ti dárú wọn mà kọ́ kọ́ tí wọ́n dànù.
إجابة فرد.
Maulana Sheikh Yasin, ńgbà mo dé, bàbá wa lọ́jà tuntun, èmi ló yẹ kí n pè wọ́n, kí n bẹ̀ wọ́n, kí n kí wọn, kí wọ́n má bínú. Wàláhi làzim, bàbá wa Yasin náà tó pè mí fúnra wọn.
إجابة فرد على كل مسلم، على كل مسلم.
Ẹ má wọlé, màá ṣe kinní ẹ̀ fún yín.
إجابته فرد. إجابته فرد.
Nígbà tí bàbá mi ń bẹ láyé, bí àbá Yasin bá wá bí wá sí wa, bàbá wa mi ń jẹ́ ṣé ó ní ee máa ń kánmọ̀ sí dáadáa Yasin náà ni gbogbo ẹni ó bá lérí wò yí Yasin, wọ́n sì sìn.
فرد.
Wọ́n sì ń sin àwọn èèyàn náà látijọ́ yìí títí dìsìn. Ọlọ́run ló mọ èèyàn tí wọ́n ti sin lónìí náà.
فرد على كل مسلم.
Yasin, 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 wal Qur'anil Hakim, innaka lamina al-mursalina ala siratin mustaqim, tanzil al-aziz ar-rahim, litunzira qawman ma Akakó pẹ̀lú Ọlọ́run papọ̀ ni àbá kò bá ní rí sin àlùbáríkà jẹmọ́ láyé.
سنة نبوية.
Ẹ má wọrí, màá rí yín tá a bá ti kó mi ètò nísìn.
إجابته فرد.
Àwọn èèyàn nìyẹn.
إجابته فرد.
Ebi wọ́n pé èèyàn kan ní ọ̀rá yẹ̀wọ́de rẹ̀. O sì sọ ọ́ di kí ni ẹni tó bá mọ̀rọ̀ gidi sọ ní kó máa sọ̀rọ̀ sí mi létí mi báyìí.
إجابته فرد.
Àwọn ọ̀rọ̀ kan ń bẹ 2024 láwà. Ọ̀rọ̀ tó dáa kéèyàn máa sọ, wọ́n sọ̀rọ̀ tí ó tún máa kó fáírọ̀sì.
إجابته فرد. فرد على كل مسلم.
Òkè yìí kì í Àlùfáà alágẹ̀sìn wọ̀.
فرد على كل مسلم.
Bàbá wa Sheikh Abdul Fattahi.
فرد.
Ẹ bá wí bẹ́ẹ̀ dáadáa.
فرد.
Bàbá lọ́jà tuntun, inna fatahna laka fatihan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka Allahu nasran
عزيزا. وينصرك الله نصرا عزيزا.
Gbogbo orúngbọ́n tòkè yẹn kan funfun ni tọ̀hún ò lè funfun.
سنة نبوية.
Ẹ dẹ̀ máa wáìnì wa, kí ló dé wáìnì wa?
سنة نبوية.
Ẹni tí ń bá ń pọ́n ilé wọn náà máa pọ́n ilé.
سنة
Ẹni àpọ́nlé ní gbogbo bí ẹ bá ti rí wọn.
نبوية.
Àpá jẹ kankan.
إجابته فرد.
Kọjọ́ máa ń lọ púpọ̀ mọ́. Abdul Fatai mo fi kí gbogbo àwọn ńláńlá. Àbáwá àlàbúrò. Bí ti kéyìn náà ẹ máa ṣe. Máa sòlòlò ẹyin àti iṣu náà.
إجابته فرد.
Àwa ń sọ̀rọ̀ èyí ń jẹ iṣu àtẹ̀yìn.
إجابته فرد.
Àlàmí ní ẹ máa jẹ́ lọ, ẹ máa jẹ́ lọ, ẹ máa jẹ́ lọ. Ololo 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 náà ni. Ló sọ́fún, ló síkùn, ló sùn, lẹ́yìn, lólòlòlòlòlò. Ẹni ọba Yorùbá Anábì dáadáa máa gbé débẹ̀.
فرد على كل مسلم.
Kí ló dé, kí ló dé tí mo dákọ̀ ànábì jẹ́ ìyókò Muhammad yẹn dáadáa? Ajiwa Ismail Eriki.
من عرفت
Gbogbo ilẹ̀ jó lórí ire.
محمدا
Yàrá máa ṣe mbẹ́mbẹ́.
بجماله.
Olóróró olóróró. Bí ọba fẹ́ dín ẹyin, bí ọba ti fòróró dín, òsì ni o.
محمدا بجماله.
Kí ẹyin ìyá wa ó débẹ̀ ó dẹ̀rọ. Ẹ aláàbòrò ọ̀rùn mo ti kí wọn.
قومنا البريق بسيطان البسالة والبشوش.
Basitani. Basitani. Basitani.
للبسا
Lílibàṣà lílibàṣà ṣáàtì wà líbàṣíṣì.
بسيطان البسالة والبشوش. بسيطان البسالة والبشوش إلى الألياء.
Àfáàwá ẹlẹ́kẹ́ ọmọ ìyá Masa.
توأمنا البريق.
Nínú Jésù sọ̀rọ̀ wọn fún mi ní sèpé ìmọ̀ lójókòó.
بسيطان البسالة والبشوش.
Ojú táyé. Mo kí ọ olórúkọ mi náà, ọmọ àfáwọn Labib.
يوم عرفت.
Ọláyínká, gbogbo àwọn Ọláyínká ìrí wa máa ń pé gan ni o.
يوم عرفت.
O ṣeun.
محمدا.
من كماله.
Mo wá kí oní nǹkan òní.
وجلاله.
Kò sóní nǹkan òní tó ju Shehu Labibu lọ.
وجلاله وجماله وخصاله.
London ni wọ́n wà tí wọ́n ti pè mí.
املأ مكانك.
Gbogbo ohun tí mo nílé nì, mo fagilé gbogbo ẹni torí pé ìjọba ló pè mí. Ẹni ìjọba bá pè tí ọba dájọba lóhùn, wọ́n kàn bá ń bàkúbà. Ee, o fẹ́ rí ìjà ìjọba nìyẹn.
خيار من الورى.
Ìjọba gan lèmi náà lókèlókè ìǹdẹ̀ gbọ́dọ̀ wá tàpá sí òfin ìjọba.
يا خيار من الورى.
Òní ti dùn.
تعيشون ما دام.
Olóhùn dáadáa, olóríire alálùbáríkà, ẹni kánjú kú.
تعيشون ما دام.
Mo fà Nábì Muhammad kí.
تعيشون.
Orin tí mo fẹ́ kà yìí, gbogbo àwa ọmọ kéwù ni mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé orin náà dáadáa.
أعانكم الله.
Gbogbo àwa tá a bá gbé dáadáa, àlùbáríkà wa kalẹ̀ yọ kalẹ̀.
آمين.
Ẹgbẹ́ Sheikhuna Labibu, Sheikhuna Labibu, ìjọba Hakimu, Murshidul Anami, bíntùkọ ìjọba.
مرشد الأنام بتقى إجابة.
Dákun fìlù yẹn lẹ̀ torí Ọlọ́run, wàá padà kán sí, wàá lù sí.
شيخنا اللبيب.
Ń bọ̀. Gbogbo àwa ọmọ kéwù tá a fẹ́ ṣoríire lónìí, gbogbo wa ni mo fẹ́ kẹ́ jẹ́ kó hùn yín lókè. Ẹgbẹ́ Sheikhuna Labibu, ìjọba Hakimu, Murshidul Anami, bíntùkọ ìjọba.
مرشد الأنام بتقى إجابة.
Wàláyé gbóhùn àwọn ọmọ kéwù dáadáa. Ẹ dákun, ẹ bá mi wí dáadáa. Murshidul Anami, bíntùkọ ìjọba.
مرشد الأنام بتقى إجابة.
Sheikhuna Labibu.
لبيب ìjọba الحكيم مرشد الأنام بتقى إجابة. مرشد الأنام بتقى إجابة.
Wàásùkún kàmílìhìn líwàrà wàtíbí wáyílálì àmàmì Sheikhuna ìjọba.
وإلى الأمام شيخنا إجابة.
Kúmàmú ní màálí. Kúmàmú ní màálí. Lílìdá lílìdá gàdán fúrú.
أراكم الله.
Kúmàmú ní màálí. Lílìdá gàdán fúrú. Wàlànà làfàkàrò Sheikhuna ìjọba.
ولنا لفخر شيخنا إجابة. شيخنا اللبيب إجابة الحكيم مرشد الأنام بتقى إجابة. مرشد الأنام بتقى إجابة.
Ẹ dákun torí tànàbì. Ẹ dákun, mo fẹ́ kẹ́ gbọ́n tí mo fẹ́ wí, ìṣẹ́jú méjì mẹ́ta ni.
شيخنا اللبيب ìjọba الحكيم مرشد الأنام بتقى إجابة. مرشد الأنام بتقى إجابة. وزكو كملئ للورى وطبي وإلى الأمام شيخنا إجابة.
Ó ṣeun.
وإلى الأمام شيخنا إجابة.
Maulana Sheikh Labib.
شيخنا اللبيب.
Bí n bá ti ń kí Maulana Sheikh Labibu, Tòní.
شيخنا اللبيب ìjọba الحكيم.
Ìtì máa gbọ́ wọn àwa ọmọ akéwú dáadáa lórí orin yẹn. Mùrìsídúlì ànámì bí tukọ̀ ìjọba.
مرشد الأنام بالتقى ìjọba.
A kò fi wá tí máìkì wúlẹ̀ náà. Mùrìsídúlì ànámì bí tukọ̀ ìjọba. Sọ́ọ́ni gbogbo ẹ̀yin ọmọ akéwú tẹ wà lọ́dọ̀ Ṣéwù Làbíbù yẹn, àpò rẹ̀ sì tó tilẹ̀ kán bọ̀ wá báyìí. Mùrìsídúlì ànámì Ṣéhùnà ìjọba.
مرشد الأنام بالتقى ìjọba.
Kó máa mú ní màá ní. Mo fẹ́ kí n dún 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 dáadáa ni. Kò má mú ní màá ní. Lílì ìdá gàdán fúrú. Torí pa ní àní Ọlọ́run.
Ilé ìdájàdán fúrú.
Ọkàn wọn wá balẹ̀.
Ilé ìdájàdán fúrú.
Ọ̀tá tó bá ya olórí burúkú àbí alábòsí tó bá ya wèrè, ẹ̀yin ní gádàn fúru.
Kúmọ̀ mú ìmọ̀ ayé.
Ẹ̀kọ́ tí ba yé ọ̀tá jẹ́ di.
Ilé ìdájàdán fúrú. Wọ́lá náà lọ fàkàrò. Ṣéìhùnà ìjọba. Wọ́lá náà lọ fàkàrò. Ṣéìhùnà ìjọba.
Ẹ dákun, ẹjẹ́ mú wá sí látara àfáà Ṣéhù Labib.
شيخنا اللبيب ìjọba الحكيم مرشد الأنام.
Àfáà Ṣéhù Labib Amirul Jaysh, mò ń bọ̀.
شيخنا اللبيب.
Wá sí ìṣẹ́jú 2 náà ni mo fẹ́ tara wọn ṣe.
شيخنا اللبيب.
Àfáà Ṣéhù Labib, wọ́n fẹ́ràn àwọn kàwú wa, wọ́n nífẹ̀ẹ́ wọn tinú tọkàntọkàn. Àwọn tó ṣẹ̀ wálẹ̀ wá kú lójijì. Ṣéhù Labib wá fi wálẹ̀.
شيخنا اللبيب ìjọba الحكيم.
Tọ́balẹ̀yìn dúró tán ní kọ̀kọ̀ àti ní gbangba, Ṣéhù Làbíbù wọ́n dúró tán.
مرشد الأنام بالتقى ìjọba. مرشد الأنام بالتقى ìjọba.
Ṣé gbogbo ẹni tí ń ṣe wáàsí lónìí, àtàkùn tí ń fi ń ṣe wáàsí àtọkàn rẹ̀, ṣáà lè gbà pé ó dọ̀dọ̀ lọ?
موافق كملح.
Ẹnu àwọn èèyàn dùn fún ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá ń sọ yóò máa lọ lọ́tọ̀, ìwà ó sì máa lọ lọ́tọ̀.
موافق كملح للورى وطب.
Wáàsí wa pọ̀ láyé, bó ti wá pọ̀ tó, àwa tá à ń ṣe wáàsí, ǹjẹ́ wáàsí tá à ń ṣe lọ́kàn tiẹ̀ náà tó kùnkùn ní kùnkùn nínú mọ̀mọ́nú, ṣé wọn náà rò pé yóò dọ̀dọ̀ lọ?
للورى وطب وإلى الأمام.
Ìfẹ́ téèyàn bá ní síni lẹ́yìn ẹni, ó jù fẹ́ ojú korojú tó ń kúnlẹ̀ tó ń dọ̀bálẹ̀ lọ fún wa lọ.
موافق كملح للورى وطب.
Ṣe rí kéèyàn ó yíyàn, ó ṣòro ṣe o. Bí ẹ̀dá ò bá nífẹ̀ẹ́ yẹn tinú tọkàntọkàn, àti yìnyín àti kíyàn fóríire kò rọrùn láti ṣe.
للورى وطب.
Mọ̀lánà Ṣéwù Làbíbù wọ́n wá dúró tán, wọ́n gallant wípé gbogbo ntí ọba tẹ̀lé wa nílé Sàláàtì àgàgà wa ọmọ Mọ̀lánà Amirul Jayshi, torí pé wọ́n ń ronú pé ibi táwọn wọ̀nyí lọ, àwọn náà lọ bẹ́ńjọ́ kan, kó wá náà lọ bẹ́ńjọ́ kan, àmẹ́lòmíì lo ayé bíi pé kò ní kú mọ́.
وإلى الأمام شيخنا إجابة. وإلى الأمام شيخنا إجابة.
Wá sí mi lónìí, ahọ́n ló burú, ọkàn ló tẹ̀lé.
Ahọ́n ló burú o, ọkàn ló tẹ̀lé. Ẹ̀ta hàn ń ṣe ẹjọ́ kan ó mọ́.
Ẹjọ́ kan ó mọ́, ẹjọ́ kan ó mọ́, ẹjọ́ kan táwọn ìṣe, ẹjọ́ kan ó mọ́.
Ẹ rí rìsọ́ọ̀tì tẹ̀ǹtì ní lójú ẹ̀mí ayé yìí.
Àwọn ló burú, ọkàn ló tẹ̀lé.
Ẹ wo àwọn ọmọ lójú yín. Àfáà mi ó kú kò ní lẹ́yìn. Ilé rẹ̀ dahoro. Torí pé ó ti sọ ayé àwọn ọmọ ọlọ́mọ, ó ti sọ ayé wọn dahoro.
Kúmọ̀ mọ́ ìmọ̀ àlè ìdàgbàdo fúrú.
Gbogbo ọ̀gá àbáfà tó bá sọ ayé ọmọ ọlọ́mọ di ahoro lójú ẹ̀mí rẹ̀ lọ́lọ́run ó ti sọ ayé tilé tiẹ̀ àtẹ̀yìn rẹ̀ yóò sọ ọ́ di kolofo.
Kúmọ̀ mọ́ ìmọ̀ àlè ìdàgbàdo fúrú.
Àwọn tí ń bẹ́ ń jẹ ta lánàá dà?
Wọ́n lọ náà làfà sọ̀rọ̀.
Wọ́n ti lọ. Aina al-ibadu al-mukhbituna bi nusukihim. Aina al-ma'asi wal-amani rugadi. Taraku al-khutam wal-fitam 'an ad-duna taw'an wa karhan fi butuni al-jarjadi.
Kúmọ̀ mọ́ ìmọ̀ àlè.
Ẹlòmíì torí pé yóò ṣayé, ó sì ṣe ayé àwọn ọmọ ọlọ́mọ, ó ṣe ayé rẹ̀, ó ṣe mọ́ títí ẹ̀, Ọlọ́run wá ń wo oníran. Ó ṣe ayé àwọn ọmọ tí wọ́n fi sí lọ́dọ̀, ó ṣe ayé wọn báṣubàṣu. Ọlọ́run láyé rẹ̀ kàn ń dò láàárọ̀ lọ́sàn-án ni tó bá dalẹ́ yọ padà tán fún ọ.
Kúmọ̀ mọ́ ìmọ̀ àlè ìdàgbàdo fúrú. Wọ́n lọ náà làfà sọ̀rọ̀ ṣéyìnà ìjọba. Wọ́n lọ náà làfà sọ̀rọ̀ ṣéyìnà ìjọba.
Ẹ fẹ́ ká kú.
Ṣéyìnà lẹ́bíbú.
Ibi àti ráwọn àfáà kan tí wọ́n ń ro kúrò wá.
Ṣéyìnà lẹ́bíbú.
Àdẹ̀sẹ̀ wọn, àdẹ̀rò wọn, àwọn náà dẹ̀ bímọ. Ìwọ tó bímọ tó ń ro kúrò ọmọ ọlọ́mọ, ọmọ pé àkọ́bí rẹ̀ àtàwọn tó tẹ̀lé gbogbo wọn náà wọ́n jọ kú papọ̀ lójú ẹ̀.
Ṣéyìnà lẹ́bíbú. Ìjọba làhákímù.
Ayé tó dá mi ń jẹ lónìí, ó ti di ayé ọmọ, ó ti jẹ́ mọ́ tiẹ̀. Àmọ́ kò tí ì mọ̀, ó dìgbà tó bá pa fùrọ̀dé.
Mursidu lẹ́nani.
Ilé tó rò pé ẹsẹ̀ ń lọ gìrìgìrì níbẹ̀. Ọlọ́run ó ní o ti pa àwọn èèyàn lẹ́kún lánàá, wọ́n máa sun ẹ̀jẹ̀ lẹ́yìn tiẹ̀ náà ni.
I'mal ma shi'ta.
Bàbá wa lọ́jà tuntun, ẹ̀yin tẹ́ wíbẹ̀ yẹn sóríire.
I'mal ma
Màmá Shehu Labibu.
shi'ta.
Àwọn kan máa wá sẹ́ndì àwọn tí wọ́n bá ṣe níwáàsí, wọ́n máa sẹ́ndì rẹ̀ sí mi. Mo fi rí èèyàn kan general ni, Ọlọ́run kẹ́ púpọ̀, Àbújá ló wà. Ọba náà wọn gba tàwọn afá o, torí ọ̀rọ̀ ẹnu wọn lòun máa gbọ́, wọn ò ní wà.
I'mal.
Ó ní àmọ́ àfa tóun gba tiẹ̀, tóun fẹ́ràn rẹ̀, tífẹ́ rẹ̀ sì pọ̀ lọ́kàn òun, àfa tí wọ́n ń pè ní àfa Làbíbù nílọrin wọn.
I'mal ma
Ó ní kí ló dé? Ó ní bẹ́ẹ̀ ni, ó ní tó ń jókòó wọn fẹ́ràn àfa Làbíbù ni pé Ṣéwù Làbíbù fẹ́ràn mi. Olówó ni o.
Shi'ta.
Mo wá wà ń bẹ́ẹ̀ njọ́ kan, ó ní kí n máa dá ìnọ́mbà Ṣéwù Làbíbù.
Kama tadinu tudan.
Olówó òun kóun fojú kan wọn láìfù mo wà ọ̀tọ̀ wọn náà bọ̀ Ọlọ́run bá wà ní kó come across kó máa wò wá.
Wa kama
Mbọ̀ ó wá ṣàdúrà fún Ṣéhù Labib, kìí ṣàfà o, olówó ọlọ́lá aláṣẹ, olówó ò tí ì rírú àfa ilé ìrí láyé.
I'mal.
Àfa tẹ̀sí ń bẹ̀ tí ń ṣàdúrà fún yín báyìí, àfa tẹ̀sí ń bẹ̀ tí ń sọ̀rọ̀ yín dáadáa báyìí. Ó ní àrùn tóun mọ̀mọ́ àwọn àfa kan ni wípé Tí wọ́n bá ti péjọ ní méjì mẹ́ta, wọn ò lọ́rọ̀ rẹ̀ kan tí wọ́n máa sọ afẹ́ ẹgbẹ́ wọn tó bá gún kèbí ó ti jábọ́ ni wọ́n máa sọ.
شيخنا اللبيب.
Mọ̀lánà Ṣéwù Làbíbù bá tòun sọ̀rọ̀ ńjọ́ náà.
إنجبى الحكيم.
Fílà lóde wa.
مرشد الأنام بالتقى إنجابا.
Ìjọba tọ̀hún àti ìjọba tìǹ wọ́n wá jọ communicate.
وفقه كامل.
Ìjọba oníwèé àti ìjọba oníkéwù kéwù kéwù wọ́n wá jọ.
الوراء وإلى الأمام شيخنا إجابة وإلى الأمام شيخنا إجابة.
Mo kí yín kú oríire lónìí.
كما مولما علي.
Gbogbo ọmọ lẹ́yìn tí ọba sọ̀rọ̀ dára rẹ̀ fún aṣíwájú tọrọ pé òun fẹ́ fò lẹ́ẹ̀kan náà yọ padà já sínú kanáà ni.
كما مولما علي إذا قدفر.
Njọ́ táwọn ọ̀rọ̀ kan ti ń ṣẹlẹ̀ àwọn àjọ nígbólóhùn. Mo wá mo bá wọn sọ̀rọ̀. Mo ní bẹ́yìn ti rí lọ́dọ̀ Shehu Labib, bẹ́ẹ̀ lèmi náà rí lọ́dọ̀ Mọ̀lánà Amirul Jaysh.
كما مولما علي إذا قدفر.
Ìyá kan bàbá kan ni.
كما مولما علي.
Àmọ́ àwọn kan bẹ orí ibú wọn pọ̀ débi wípé ibi tó dáa wọ́n fẹ́ babẹ̀ jẹ́, ibi tó dùn wọ́n fẹ́ dabẹ̀ rú. Àmọ́ bọ́lá wọn bá mi tí ọba da nǹkan rú, tí ọba nǹkan jẹ́, tó ń tọ̀ wọ́n ní ọ̀padà bàjẹ́.
للعدا قد انفر.
Torí pé bá lọ bá lọ àbọ̀ ó bọ̀.
لنا الفخر.
Kàmá tẹ̀dínú tudànù wà kàmá ta'mal tujza i'mal ma shi'ta i'mal ma shi'ta kàmá tẹ̀dínú tudan wà kàmá ta'mal tujza.
اعمل ما شئت كما تدين تدان وكما تعمل تجزى.
Ìyá tó mi ń bẹ pẹ̀lú bàbá mi rò jẹ́ àwọn èèyàn máa wí.
اعمل ما شئت.
Mo rí, mo sì gbójú bíi pé mi ò rí. Mo gbọ́, mo gbétí bíi pé mi ò gbọ́. Mo mọ̀, mo sì gbójú, mo gbára bíi pé mi ò mọ̀.
اعمل ما شئت.
Mo rẹ́ni tó sọ fún wa nínú ẹbí tó sọ wípé ìwọ ọ̀tọ̀tẹ̀ yìí, gbogbo àwọn yòókù rẹ̀ wọ́n wọ yunifásitì, ìwọ sì ń tẹ̀lé àfa káàkiri, òun ságbé pẹ̀lú àfa kiri.
اعمل
Lẹ́nu rẹ̀.
ما شئت.
Ẹni yẹn náà ń bẹ láyé títí di sí o.
كما تدين.
Njọ́ náà ó ní ìsagbéni.
كما تدين.
Ọlọ́dún gẹ́gẹ́ bí èèyàn ìjẹ́ èèyàn ó wá ṣe mí wá nígbà tí ó tọ́ lẹ́ni wí, àmọ́ ahọ́n tó fi wí njọ́ náà, ahọ́n tí ò dáa ni.
اعمل.
Àfa olóróró a kò bọ́ síbi kan dákúdàkú àti ìyàn tayọ kó tó máa ń fi òróró ta wá.
اعمل ما شئت.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni, torí glory ló ń wò ó mọ story. Gbogbo ẹni tó bá dẹ̀ ń wo glory wa tí ò mọ story wa, wọ́n padà rí bọ́lẹ̀, wọ́n padà rí mọ́lẹ̀ bí iṣu ni o.
كما تدين تدان.
Ṣé o yà sí ẹni ó fi ẹnu ẹ̀ gàn, ó fi sọ fún mi, ó ní kí n kú lẹ́yìn àfáàyà, ó ti wí náà nù.
وكما تعمل.
Ó ní ó sì ń ságbé, wọ́n sì ń ságbé pẹ̀lú àfáàyà káàkiri.
وكما تعمل.
Ó ní kú bẹ́ẹ̀.
تجزى.
Ó ní kébì náà lọ wọlé kéwú, ó ní kí n lọ skul. Mo sì ní olówó kan lẹ́gbẹ̀ẹ́ njọ náà, èmi àtolówó náà jọ ń bẹ látìgbà náà títí dì sí ọ̀rọ̀ bí almost 30 years mo ń sọ.
اعمل.
Mo wá lọ bá Alhaji Ismail, mo ní yẹsà, mo ní mo fẹ́ lọ léèwé.
Mo ti jáde Markaz, mo fẹ́ fọ́dà sí àìsàn inú àwọn sì dùn pẹ̀lú tí mo wí. Ọba fún mi lówó, lówó tó tówó jọ náà. Mo bá gba lásù lọ wípé lẹ́kọ̀ọ́, University of Lagos State, pé kí n tiẹ̀ lọ wò bí n ti máa ṣe part time PT. Mo náwó, mo nára ní èrò wípé kémi náà tiẹ̀ bí n ti tó àwọn ẹgbẹ́ mi tàjọ jáde Markaz, táwọn ti wà nílọrin tí wọ́n wá kàwé, tẹ́ni yìí ti fi mí wé wọn, tẹ́mi náà tiẹ̀ lé mí tọ̀. Àmọ́ sísọ tóun sọ fún mi, kò sọ fún mi pẹ̀lú áńkàlí dáadáa. Ó sọ fún mi kí n kú lára mi ò Jésù. Kò sì sẹ́ni kankan lára mi ò Jésù mọ́ ẹjọ́ náà, àfẹ́mi nìkan. Tí n bá sì kú ó, nǹkan ó sì, nǹkan ó sì. Mo bá gba aláṣù lọ. Ńgbà tí part-time mi, ńgbà tí ó fall sí Friday, Saturday, Sunday lọ́jọ́ ọjà.
اعمل ما شئت.
Ẹ Yorùbá Nabi Muhammad ma.
كما تدين.
Ẹ dákun, mo máa ma fẹ́ ṣe wá sí i ni fún gbogbo wa tó máa ń ya wèrè kí wèrè rẹ̀ ó lè pọ̀ sí i. Mo ní níjọ́ náà sì ní ọba ànàkí wòlé àṣàrà fi bẹ̀rẹ̀ láyé. Àmírù Jésù ò tí wọ́n è búlò ńgbà náà. Ibi tá a máa ń jẹ jù ńgbà náà làǹsàrù dì. Á lọ àǹsàrù dì ní ìjọ Jímọ̀, á sì lọ àǹsàrù dì ní ìjọ Sunday. Fèsẹ́ni tó ti mọ̀ wọ́n káàkiri ńgbà náà. Àwọn alákọ̀wé nìkan ló mú bàbá Àmírù Jésù lọ́dún tí mo ń sọ yìí. Mo bá lọ skul lásù, ọ̀sẹ̀ àkọ́kọ́, ọ̀sẹ̀ kejì, wàhálà wa bẹ̀rẹ̀ sí ní dé láàrin èmi àti bàbá mi.
اعمل ما شئت.
Ẹ̀sìn bàbá mi ṣe.
كما تدين.
Bàbá délé ní àwọn tó tọ̀. Bàbá náà tó ló ń fẹ́ kàwé, ó fẹ́ fi mí lẹ̀.
ما تدين.
Bàbá mi Jésù wá sọ fún mi pé sọ́dà kó fi mí lẹ̀ kí wọ́n sọ fọlọ́n kọ́lọ́n mú àrọ̀ mi wá.
ما تدين تدان.
Bàbá, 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 pẹ̀lú ẹkún, pẹ̀lú ẹkún, wọ́n ti dòkú ọ̀run lónìí. Wọ́n wá sunkún pé tó bá fi mí lè ta ní wàá fi di ọ̀ tí èsì kó kú tó sì ní kú.
كما تدين.
Gẹ́gẹ́ bí ọmọ aláàlí tí mo jẹ́, wọ́n á dàjẹ́ sí ọ̀rọ̀ náà. Mo ní ìjẹ́ lọ léwe kankan mọ́.
اعمل.
Mo á dúró tì wọ́n níjọ́ tó dò, níjọ́ tó tó dò, níjọ́ tó tó dò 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 dò.
ما شئت.
Mo wá dúró, wọ́n wá gbò mí, wọ́n sùn mí. Tá a bá tún fẹ́ wálé mọ́lúdì nígbà náà, tá a máa wálé mọ́lúdì, nípa ńlọlé iléyà, nípa ńlọlé ọdún, táwa bá ti dé jọ jímọ̀ láde, gbogbo àwọn yòókù mi ó ti wálé. Tọ́lá wa ní kíbùlà ṣẹlá bí lọ serious bus tó pọ̀ ni wọ́n máa ń gbà láti Èkó táwa lé jọ náà jọ jímọ̀. Tá a bá kí jímọ̀ tán, lèmi àtàmírù Jésù ó tó wá lọ rẹ̀. A sì yí de tán báyìí, a tún ti padà.
ما شئت.
Allahu Akbar.
كما تدين.
Àwa sìn wọ́n níjọ́ náà, tá a sìn wọ́n, àmọ̀ pé yọ já mi.
تدين تدان.
Àníyàn tó o bá ti ń sin aṣáájú, òun lọ́lọ́run ó wò mọ́ ọ lára àti kádàrá tí wọ́n náà bá gbé wáyé.
وكما تعمل تجزى.
Àwọn ń bọ̀ bẹ́ẹ̀ títí ń gbòòyà bàbá wa Mudirul Markaz.
الله حياته.
Àwọn tó fi stein stein, wọ́n tún fẹ́ fi ajáàkì pé kí n máa jáná sí ní Markaz. Mo já ọdún bíi 3 kan ní àtàfà wa ṣúgà.
Ńgbò tọdún tí mo lálẹ́ náà kí mo làṣẹ láfi kú. Okùn pé Amiru Jésì fẹ́ wá bẹ̀rẹ̀ wá sí Ìlọrin. Lásìkò tẹ́mi rò pé ìgbà tábìrì Jésì tí wọ́n ti fẹ́ lọ Ìlọrin, ohun tí mo ti wà lọ́dọ̀ Mudirul Markaz rẹ̀. Wọ́n ti pé ọ̀dà pé freedom ti fẹ́ dé. Tẹ́mi náà lè wá rìnrìn ẹsẹ̀ mi bí mo ti fẹ́. Gbogbo àwọn tí wọ́n rìnrìn ẹsẹ̀ wọn bí wọ́n ti fẹ́, wọ́n rìn títí dòní ni.
اعمل ما شئت.
Ó ju stiarin fáwọn aṣáájú, ó ju stiarin fọ́gà, ìwọ náà ò ní rí nǹkan kan wà láyé.
كما تدين تدان.
Ọ̀dà pé wá sí yẹn ti ń pẹ́ o.
وكما تعمل تجزى.
Èmi náà kì í lora púpọ̀ báyìí torí pé mo wà nínú ilé Ṣéwù Làbíbù ni.
اعمل.
Ó ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀. Mo wá tán. Àmírù Jésù bá wá bá bàbá Mudirul Markaz.
الله حياته.
Níjọ́ náà, wọ́n wá dágbére báwọn fẹ́ máa lọ ṣe wá sí lórí lọ́dún àkọ́kọ́ tá a pa wá sí ti gbà tí mo lánàá kí mo làṣẹ láfi kú 2003 àṣì 2004 àṣì kí bàbá wọn bá lórí tó wá dá sí. Nígbà bàbá wọn bá lórí dá sí ní 2005 ní bàbá Amiru Jésù tó wá lọ yọjú sí bàbá Mudirul Markaz. Wọ́n wá tọrọ àyè pé tó àwọn fẹ́ máa lọ ṣe wá sí ní Ìlọrin. Nígbà Mudiru fún wọn ní yọ̀ǹda tán, àwọn ó sì tún kú kan o. Ọmọ yín ni ọmọ o ọ̀tẹ́ ṣé Mudiru sì máa gbádùn mi? Wèrè mọ̀ ni wọ́n tẹ̀ gbádùn mi.
اعمل
Àwọn tó kò sólórí ire kankan tó bí ọ ni èyí fi gbádùn tọ́ da.
اعمل ما شئت.
Èmi tó bí láti kékeré làwọn olóríire tí máa fẹ́ràn mi. Ẹ̀rọ pé lásán ṣé ìlànà mi fẹ́ràn mi.
كما تدين.
Látànà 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 làwọn olóríire ti discover mi. Pé léyìí bizabiza ni o.
كما تدين تدان.
Torí bá a máa ń yára sí mọ́ríkàsì tí Kùránì bá kàn mí tó bá kàn mí tó bá kàn mí. Nínú ọdún wáyé báyìí wọ́n tún wò báyìí. Yọ àgbà kan ọmọ yìí.
اعمل.
Òdì òní ẹ fẹ́ máa mú ọ̀tẹ́ náà lọ ni. Àwọn àwọn mú lọ ó náà ní. Dúró bá yọ̀ǹda.
اعمل.
Yíyọ̀ǹda òun náà la wá fi bẹ̀rẹ̀. La fi bẹ̀rẹ̀ tá a fi bẹ̀rẹ̀ yẹn. Ẹ wo wàhálà. Fọ́tún fọ́sì. Ní tìtorí pé ń jọ́ta ń ṣe ọ̀nà ṣé wùlẹ̀ bí. Wàláhì làbí. Kọ́dà yìí rò pé mo lè sórí ire kankan láyé. Torí àwọn tí wọ́n ya ńjọ́ náà, àwọn la rò pé wọ́n tètè rórí ire ṣe.
ما شئت.
Wọ́n kú òní kú òpé ẹ̀yìn ẹ jòkó síbẹ̀. Ẹ máa ṣe dídìrín.
ما دليل.
Sẹ́ni tí gbogbo ẹ wá tójú tó sojú ẹ ni. Gbogbo oríire wọn sojú Amirul Jaysh.
كما تدين.
Ó sojú wọn. Oríire yẹn sojú wọn. Ntí kan dùn mí ni pé ọ̀pẹ́ wọn ò jẹ́ kọ́pẹ́.
كما تدين.
Wọn ò jẹ́ kọ́pẹ́. Torí mo fẹ́ gbé wọn tẹ́yẹ́yẹ́, mo fẹ́ gbé wọn taraba yẹ́yẹ́.
ما تدين تدان.
Tó bá wá rí báyìí fún wa lónìí, tá à ń pariwo xidimọ́ xidimọ́, gbogbo ẹ̀kọ́ ni xidimọ́, bí xidimọ́ bá ṣiṣẹ́ kò kú kádàrá.
وكما تعمل.
Sheikh Suleiman, mo wá kí í kú oríire. Gbogbo ọmọlẹ́yìn tó bá gbà fásáájú tinú tọkàntọkàn, mo máa hán tẹ́ ẹ máa fi bá mi sọ̀rọ̀ lórí Shehu Labi.
وكما تعمل.
Tẹ́ ẹ bá ń fi ahọ́n mi bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn, tó bá dirú ọjọ́ òní, máa kọ́ tì í.
وكما تعمل تجزى.
Máa fún Shehu Labi ní sítórì. Àmọ́ ahọ́n tó da ahọ́n rẹ̀ làfà wa ọlọ́dún tòní ni wọ́n á máa sọ̀rọ̀ aṣáájú wọn. Wọ́n sọ̀rọ̀ aṣáájú wọn láì dáa. Gbogbo àwọn tí wọ́n máa sọ̀rọ̀ Amiru Jésì tí ò da nígbà tí wọ́n ń bẹ láyé, ayé wọn padà rí rádaràda lónìí.
ما شئت.
Kò sí tẹ́lọ̀ mi ó pè wọ́n jọ tí wọ́n ń bẹ láyé.
تدين.
Inna Allaha la yudi'u
أجر المحسنين.
Sọlá ń wá ara wọn láre níṣẹ́ àbí.
إن الله
Láfi ní kí wọ́n aṣáájú ẹ wá wo ìwà táfà Sùlẹ̀mánù ní tó ní fi rí bó ti rí.
لا يضيع.
Ẹ wo ìwà táṣáájú Sheikh Labib táfà náà ní tó ní fi rí bó ti rí. Ẹni pé Sheikh Labib lọ London, wọ́n ń lọ gbá, wọ́n ń lọ àwọn, wọ́n ń lọ. Àníyàn ní tì wọ́n kì. Àníyàn ní tì yín kiri. Àníyàn ní. Ìbá ń dára fún ní àníyàn ni. Tó bá kù díẹ̀ káàtó, àníyàn ni. Àníyàn ló ń ṣe lé ní ẹ̀dá. Àníyàn ló ń ṣe lé ní ẹ̀dá. Àníyàn ló ń ṣe lé ní.
Ní ẹ̀dá.
Àní síbẹ̀ ẹ máa pariwo wá káàkiri ibi àwọn tí ń pariwo wá lérí pé kágbá kò ṣe wá.
على نيتي.
Ẹlòmíín bá rí mi báyìí, ìfúnpá rẹ̀ ó sì ga. Wọn ní kí ló dé tó ń fún rẹ̀ problem.
وعلى نيتي ترزقون.
Ẹni ó lálàáfíà jù láyé òun lẹni tó gba tọ́lọ́ ń bá ṣe. Ẹni ó bá gba tọ́lọ́ ń bá ṣe ló lálàáfíà jù láyé. Ẹni tí ó bá ti gba tọ́lọ́ ń ṣe yóò máa fúnra rẹ̀ problem títí tí ó fi sòpá ni.
وعلى نيتكم.
Àwọn ipa bọ̀ ipa oríṣiríṣi ní bẹ. Ẹlòmíín sòpá o, agbára tí wọ́n ní ọjọ́ mọ̀ pé ẹrù ń bẹ ńlẹ̀. Ẹrù ń bẹ ńbẹ. Ọba débi wá sí báyìí, ó tún yí báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn aṣáájú, ẹ má jẹ́ ayé ọmọ ọlọ́mọ mọ́ ti yín. Ẹ wo èdè tọ́lọ́ ń kó fún Ṣéwù Làbíbù lójú ẹ̀mí wọn.
الحمد لله.
Àfáàwà Ọláyínká, ẹ wò bí tí máa da kéwú lẹ̀. Ọmọ kéwú dáadáa ni, dáadáa dáadáa tọ́yanjú. Kí n tó wá bí òde yìí, bàbá Ṣéwù Dàúdù Alfanla Abdulmajid, ẹ dákun, ẹ bá wí bẹ́ẹ̀. Ń bọ̀ wá sọ́dọ̀ olóríire, bàbá olóríire wá pè mí. Àwọn á pè mí fún nǹkan mẹ́ta. Nínú tí wọ́n kọ́kọ́ pè mí fún ni àdúà lérí iṣẹ́ Ọlọ́run tìbí. Wọ́n wá ṣàdúà, brọ́dà Lukman ṣèlú mẹ́mẹ́, afa alágbèjì mẹ́mẹ́, mo fi sí spíkà báyìí. Wọ́n wá ṣàdúà tó pọ̀. Mo ní àmọ́ rí pé ayé àwọn bàbá yìí dá lójú ayé wọn. Ẹ wo àfa wa Adam ọmọ wọn, ẹ wo bọ́lọ̀ ti sojú wọn látọjú wọn. Ẹ wo Ṣéwù Làbí, ẹ wo bọ́lọ̀ ti sojú yín látọjú yín. Àfa mi, ibi ó ti bà nǹkan ní nǹkan jẹ́ tó ti bà á jẹ́ dé, wàláhì bí ọmọ rẹ̀ bá jáde lẹ́yìn rẹ̀, wọ́n máa lẹ̀ lógo ni.
وعلى نيتكم ترزقون.
Àtàwọn ọmọ kéwú àti àwọn àfáà, káníyàn alálàáfáà kó dáa sọ́mọ kéwú, káníyàn ọmọ kéwú kó dáa sí àfáà rẹ̀. Bí méjèèjì bá ti papọ̀, wàláhì àwọn méjèèjì ó jọ máa rí nǹkan sí láyé ni. Tí wọn bá sì tún sí mbẹ̀ máa yé wọn tó máa lọ, yóò tó máa tọ̀ sí i. Mo kí yín kú oríire.
ترزقون.
Wípé gbogbo ń tó dàrú lánàá, gbogbo ń tá a rò kó fẹ́ dàrú lánàá, ọwọ́ lọ́nà ti tò yìí o.
ولنا لفخر.
Sẹ́ni pé ayé ọ̀tá ti bàjẹ́ báyìí.
شيخنا إجابة.
Ọ̀tá ti ṣàgbákò báyìí àtàlábòsí.
ولنا لفخر.
Àwọn ọ̀tá ẹ má tẹ̀lé mọ́, ẹ̀yin náà ti tó tán, ẹ̀yin náà dúró. Bọ́ọ̀ bá ti tó dúró, tó o bá dúró padà dúró náà ni.
ولنا لفخر.
O tí tó dúró, Ọlọ́run fẹ́ gba mọ́gàjì, ẹni kó máa ru ẹrù wọ́ ni.
شيخنا إجابة. ولنا لفخر. شيخنا إجابة.
Àwọn síbílà máa bọ̀ wá.
شيخنا اللبيب.
Ẹ bá ń gbé àwọ́dù rẹ̀, mi ni màá fún láwọ́dù rẹ̀.
إجابة الحكيم مرشد الأنام. شيخنا إجابة.
Ẹ̀yin lórí ire.
مرشد الأنام.
Adá yín mọ̀.
شيخنا إجابة.
Àwọn kan bẹ, àwọn kan bẹ, bọ́ ọ bá ti dá olórí burúkú mọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tètè kọ́ tiẹ̀ dànù, má jẹ́ kó ní burúkú ẹ̀ báyìí. Mama lákòókò ìlú lẹ́yìn láti bọ̀ bọ̀ bọ̀. Mọ̀lánà Ṣéwù Làbí, àwọn èèyàn kan bẹ, olórí burúkú ni Orí burúkú ẹlòmíì ó tún kún àtíkè. Kódà orí burúkú ẹlòmíì tún gbé wíìgì sórí. Bọ́ ọ bá ti dó lórí burúkú, má tètè kọ́ tiẹ̀ kó nu ayé ẹ̀, má mánéjì. Díẹ̀ díẹ̀ díẹ̀. Má mánéjì olórí ibú lẹ́gbẹ̀ẹ́ rẹ, tètè kọ́ tiẹ̀ kó nu ayé ẹ̀. Má jọ fara kàn ẹ́ mọ́. Tọ̀yìnbó tọ̀yìnbó tọ̀yìnbó.
شيخنا ìjọba
Wàlánà làbàkàrò.
شيخنا
Ṣéyìkùnà Ṣeun.
اللبيب ìjọba làákìmù mùrísìdù làánàmì
Ṣéyìkùnà Mùrìṣídùn ànámì.
ìjọba شيخنا ìjọba.
Àbá mi ti ṣe wáàsí, ó ti pọ̀ lóòótọ́. Wáàsí ti pọ̀ tó ti ṣe. Àmọ́ gbogbo tí ó ṣe náà ní ti ṣe wọn ọmọ rẹ̀ ò ní ṣe kankan lójú lẹ́yìn rẹ̀. Nígbà tí ọ̀sán níyàn. Ẹnu àfáà mi dùn, ó dùn púpọ̀ tí ń bá ń ṣe wáàsí, tí ń sọ̀rọ̀ Ọlọ́run. Ibi ẹnu àfáà mi dùn dé. Wàláhì, gbogbo tí ó sọ, gbogbo tó máa rẹ̀ ó sọ, ó ti sọ. Nígbà tí ó sì nínú bẹ́ẹ̀. Èyí tí ń dún, àwọn ọmọ ń dún. Ẹ̀sìn lé ẹwà London. Àfáà wa Ọláyínká àbùkọ́rí àbùkọ́ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ àní ń bọ̀ náà ń bọ̀. Bẹ́ẹ̀ bá ti dààmú mi ní fún yín lówó ń bọ̀. Ṣéwù Labib Mọ̀lánà Ṣéwù Labib anta mathalul a'la. Ẹ̀sìn lé àwọn àmọ̀tẹ́ ẹ̀sìn lé bàtà rí àfáà àbùkọ́rí. Ẹ àmọ̀tẹ́ ẹ̀sìn lé àfáà wa ń lọ ìmọ̀ káàkiri. Ìtẹ́ ń lò náà làfà ń lò. Gbogbo èèyàn ká gbogbo èèyàn náà kọ́ ló máa fẹ́ràn èèyàn. Tó o bá ti gba tèmi, màá gba tiẹ̀. Tó o bá ti gba tèmi, èmi náà máa fọ́n sí ẹ lójú. Ee, wàlá náà ní bàbá
شيخنا ìjọba شيخنا اللبيب ìjọba làákìmù mùrísìdù làánàmì شيخنا اللبيب مرشد الأنام شيخنا اللبيب
Sábúrò bí sẹ́ẹ̀kì. Gbogbo wọn náà ni wọ́n jọra wọn. Bí sẹ́ẹ̀kì pẹ́pẹ́. Àfáwọn àlùmọ́sí náà ni. Ṣé àmírù Jésù náà ni? Ìbọ̀ rẹ̀. Ṣé wa ẹsẹ̀ bí ẹ máa ń yọ eyín ẹ̀gbẹ́ ìwọ̀n ni? Gbogbo yín lẹ ní eyín ìwọ̀n lẹ́gbẹ̀ẹ́ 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 báyìí. Alhamdulillah. Ogun àwọn àgbàlagbà ni. Ẹni tí ó bá ti gbà fún yín, ìgbẹ́ ẹran ni ó máa jẹ kí. Àbí bẹ́ẹ̀ sin. Ee, ṣé
شيخنا ìjọba وإلى الأمام شيخنا ìjọba.
Mọ̀lánà Ṣéwù Làbí, ìgbẹ́ màálù ó wúlò jọmọ èèyàn mi lọ. Díẹ̀ díẹ̀, kó máa lọ díẹ̀ díẹ̀. Ó rí pé wá sí mo ṣe lẹ́ẹ̀kan, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fọ́n díẹ̀ díẹ̀ ni. Mọ̀lánà Ṣéwù Làbí, ṣe rí ìgbẹ́ màálù ó wúlò ju ọmọ èèyàn mi lọ. Ọmọ èèyàn tí ń bẹ lára rẹ tí ń bà ẹ́ jẹ́, ìgbẹ́ màálù wúlò jù lọ. Ọmọ èèyàn tí ń bẹ lára rẹ tí ń sọ̀rọ̀ kó fún jẹ, ẹni ọba bá wa jẹ tó tún bà wá jẹ, ọmọ padà bàjẹ́ fún gbẹ̀yìn rẹ̀ ni. Ṣé wọ́n làbí o? Ẹ ṣe ìwò àwọn sùn ìlànà sùnmùrà bìrì. Ẹ ṣe ìwò
Ìjọba
ṣe ìwò
làbíbú ìjọba làákìmú oríṣiríṣi àdáni.
Ṣe ìwò
Ìjọba
mùrìṣídùn ànámi.
شيخنا ìjọba.
Àwọn síbí làkọ́ máa lọ díẹ̀ díẹ̀. Títí ẹnìkan náà ni màá ṣe. Ẹ́ àwọn náà fẹ́ gbà. Àtọ̀fà. Kí ló fi gbà wọ́ọ̀dù?
ولنا لفخر
Ṣé ìwò náà
ìjọba ولنا لفخر شيخنا ìjọba.
Adúrú owó táwọn sì Ọ̀ya, èmi náà máa fi ó mú 40,000 wá. Ẹ̀gbọ́n lọ tóbi. Kó máa lọ bẹ́ẹ̀. 40,000. Èmi náà máa fi 20,000 sí. Ṣé ẹ ràn mí lọ́wọ́ ni? Èmi náà fi 20,000 kún. Àbára ìràwọ̀ Nabi Muhammad. Shaykhuna, Shaykhuna Labibu.
Ìjọba Hakimu, Murshidul Anami, Ìtukọ̀ ìjọba, Murshidul Anami, ìtukọ̀ ìjọba, olùkọ́ kàrí, ìlúwọ̀rọ̀ wà tí ń tí
Ọ̀yà ọ̀yà.
وإلى الأمام.
وإلى الأمام.
شيخنا ìjọba إلى الأمام.
Ẹ ṣeun.
شيخنا ìjọba.
Shaykhuna Labibu.
Ìjọba Hakimu, Murshidul Anami, ìtukọ̀ ìjọba, Murshidul Anami, ìtukọ̀ ìjọba.
Ẹ wá máa sọ pé àní kò gbọ́dọ̀ pa fún wa, àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Ṣéhù Làbíbù mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa. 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 Igbó gbọ́dọ̀ bá fún wa.
Àní kò gbọ́dọ̀ pa fún wa, àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Ṣéhù Làbíbù mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ìjọba everybody mọ̀rẹ́ o. Ìjọba everybody mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Àní kò gbọ́dọ̀ pa fún wa. Àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Ṣéhù Làbíbù mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ kìnìún àgbájì.
Mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Kìnìún àgbáyé mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ṣéhù Làbíbù mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Àní kò gbọ́dọ̀ pa fún wa. Àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Ṣéhù Làbíbù mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ìjọba pátápátá.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ìjọba pátápátá.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ìjọba everybody mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Bàbá Ọláyínká mọ̀rẹ́ o.
Igbó gbọ́dọ̀ bá
Igbó gbọ́dọ̀ bá fún wa. Àrùn gbọ́dọ̀ ṣe fún wa.
Igbó gbọ́dọ̀ bá fún wa.
Ìjọba